Action.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti lẹ́yìn òde ní gbogbo àgbáyé pátápátá, èmi ọmọ yín Tẹ́niọlá Bello, ìyá Obama, Tẹ́niọlá Bello tí gbogbo yín tẹ̀ mọ̀ sí ìyá Obama. Ẹ tún lè pè mí ní ìyá gómìnà ìpínlẹ̀ Èkó. Àwọn kan tó máa ń pè mí ní ìyá GM Radio Lagos, bẹ́ẹ̀ pè mí ní ìyá Pasuma omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni, ìyá Òbésèré, ìyá Sule Malaika, ìyá Tawẹ́wẹ́, ìyá Òṣùpá Saheed ọba orin. Kò sí ọmọ olóríire tẹ́ ẹ pè mí. Ẹ tún lè pè mí ní ìyá Káyọ̀dé Adúmádé yín. Wàláì tàlà, èmi mo bí gbogbo wọn, mo fọwọ́ wọn sọ̀yà. Kí ni mo á gbé wá? Kí ni mo gbé dé jàre? Ayọ̀ ni mo gbé wá sílé yìí. Ire owó, ire ọmọ, ire àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀, òun ni mo gbé wá kí gbogbo yín kẹ́ wá bá mi fojú ayọ̀, kẹ́ wá bá mi fi wo comedy fíìmù Ìyá Tinubu. Ìyá Tinubu, a máa wọ location ìyẹn ní 14th, 15th, 16th August tá a wà yìí, ìyẹn ọjọ́ 14, ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kẹjọ ọdún yìí. Comedy fíìmù Ìyá Tinubu, ó máa dùn, ó máa lárinrin. In fact, tẹ́ bá mú àwọn òṣèré tó máa wà ń bẹ̀, hey my goodness God, àwọn apanilẹ́rìn, àwọn adẹ́rìn-pòṣónú, hey, kíni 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 kí n tiẹ̀ sọ nípa wọn? Ẹ jẹ́ kí n kàn rọra yán díẹ̀ fún yín nípa àwọn òṣèré. Wọ́n pọ̀ jàǹtìrẹrẹ, ṣùgbọ́n àwọn lè sọ gbogbo ẹ̀ tán. Bẹ̀rẹ̀ látòrí Bùkúnmi Adéṣínà, Ẹ̀ṣẹ̀lẹ́ni, Ayọ̀ Ọláìyá, Fúnṣọ́ Adéolú, Òkèlè, Madam Ṣàjẹ, Ẹlẹ́ṣọ̀ ẹnu jáwáyà, bàbá tèmi. Bẹ́ẹ̀ ni àwọn èèwọ̀n wọn pọ̀, Mr Ladi, Ọlámilékan ọ̀rọ̀ pọ̀. Bẹ́ẹ̀ ni Ọlámilékan ọ̀rọ̀ pọ̀ gan ló máa ṣe kò kárí àbúrò mi dáadáa. Àjọ máa ṣe débi èrè ní láṣẹ Èdùmàrè. Ẹ wo, a tún máa launch ẹ o. Mo kàn ń sọ gbogbo ẹ̀ fún yín kẹ́ lè máa mọ̀ ẹgbà ìyá Obama, ìyá Obama tẹ́ ń gbọ́ ní Radio Lagos, tẹ́ ń gbọ́ káàkiri ẹ̀ wípé àsìkò tí tó ta máa gbé lárugẹ. Ọlọ́run á bá mi gbé àwọn ọmọ tí yín náà lárugẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá ti ń dé láṣẹ Èdùmàrè, ẹ ò ní ṣílẹ̀ tẹ̀, ẹ ní ṣí oúnjẹ jẹ. Fíìmù tí mo dẹ̀ ń sọ yìí, comedy fíìmù Ìyá Tinubu tí mò ń sọ yìí, kò ní dé bá yín lókun, kò ní dé bèmí náà lókun lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ní ṣe wálẹ̀ mi tí ò ní dọ̀la tó ń dóṣù 6. Àwọn òṣèré jàǹkànjàǹkàn tí wọ́n láàmì laka ni mo ti dárúkọ wọn pé wọ́n máa kópa nínú ẹ̀yẹn. Ẹ̀hẹ́n, tó bá ti jáde, torí Ọlọ́run ọba, fún gbogbo ẹ̀yin tó wá jẹ́ wípé ẹ̀ ń wò wípé mo lẹ́bùn orin, mo lẹ́bùn eré jàre, ẹ̀yin tí ẹ wò wípé mo lẹ́bùn eré, èmi náà lè act, èmi náà, ibẹ̀ kan lẹ ti máa bẹ̀rẹ̀. Talent tó ní yẹn, má kàn jẹ́ kó waste. Ó lè bẹ̀rẹ̀ látòrí fíìmù Ìyá Tinubu yìí náà. Kó o pè mí, ìwọ tó dára ẹ lójú, torí a máa ṣe audition, a máa wọ oko, a máa wọ location láìpẹ́ yìí. Ìwọ náà pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 08032572011, 08032572011. Ìwọ tó wù ẹ́ láti kópa nínú comedy fíìmù Ìyá Tinubu yìí, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08032572011. Ọlọ́run ọba ń gbọ́, comedy fíìmù Ìyá Tinubu yìí, ó máa dùn, ó máa lárinrin, ó dẹ̀ máa lẹ́kọ̀ọ́ ká tó lè pe nǹkan ní Ìyá Tinubu ṣá. Ṣé iná ọmọ ìpè Tinubu náà ń ṣèyàn kékeré nú ayé? Èmi ìyá ẹ̀ náà dẹ̀ ń ṣèyàn kékeré nú ayé. Ẹni máa wò pé iṣẹ́ ni tó bí Tinubu rẹ̀. Ọlọ́run máa gbé, èmi mo bí nǹkan mi, mo ìgbéraga ni. Ọlọ́run ó ṣàánú. Ẹ wo, you watch out for comedy film Ìyá Tinubu. Thank you, God bless you. I appreciate all of you. Thank you.